Ọláwálé mutí yó lọ́jọ́ ìdìbò, ó ń sá fọlọ́pàá ló bá lọ́ọ́ la ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnnì mọ́lẹ̀. Bí kò bá sí ti kọ̀ǹkéré ńlá tó dúró bíi kùkùté tó wà lẹ́gbẹ̀ẹ́ títì tí awakọ̀ tó porúkọ ara ẹ̀ ní Ọláwálé yìí forí mọ́tò ẹ̀ sọ ni, bóyá ìbá ti lókùú èèyàn lọ́rùn, ìyẹn bóun fúnra ẹ̀ ò bá dolóògbé látàrí bọ́kùnrin náà ṣe wa ọkọ̀ níwàkuwà lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 18 oṣù kẹta yìí lásìkò tí ètò ìdìbò ń lọ lọ́wọ́ nípìnlẹ̀ Èkó. Níṣẹ́ ló forí ọkọ̀ náà sọ kọ̀ǹkéré ọ̀hún tó sì bá yí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì náà jẹ́ láàrin ìṣẹ́jú àáyá. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 1 ọ̀sán ọjọ́ Sátidé lágbègbè tóògèètì àtijọ́ tó wà ní 7 Up níjọba ìbílẹ̀ onídàgbàsókè Ìkòsì Ìṣẹ̀rí nípìnlẹ̀ Èkó. Lásìkò tí ikọ̀ tẹlifíṣàn Aláròye ń lọ káàkiri láti wo bí ètò ìdìbò náà ṣe lọ sí, la rí awakọ̀ ọ̀hún tó forí sọ kọ̀ǹkéré tí wọ́n fi pààlà sí ìyànà àwọn ọkọ̀ tó bá fẹ́ yà láti márosẹ̀ Èkó síbàdàn sí ọ̀nà CMD Road. Àlàyé tí ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó tó tètè débi ìṣẹ̀lẹ̀ náà ṣe ni pé awakọ̀ yìí ti mutí yó, eré burúkú ló sì ń sábọ̀ láti ibi tó ti ń bọ̀, bóyá nítorí bó ṣe mọ̀ pé òun ti rúfin ètò ìdìbò, torí ìjọba ti kéde kónílégbélé lásìkò ìdìbò pé kò gbọdọ̀ sí lílọ bíbọ̀ ọkọ̀ yàtọ̀ sí àwọn ọkọ̀ tí iṣẹ́ wọn jẹ mọ́ ti ètò ààbò àti ìdìbò. Nítorí bí ọkùnrin yìí kò ṣe fẹ́ káwọn agbófinró mú òun, èyí ni wọ́n ló mú kó kí eré àsápajúdé mọ́lẹ̀, àgàgà nígbà tó kan àwọn ọlọ́pàá tí wọ́n dúró sírònà ní ibùdókọ̀ 7 Up. Àmọ́ bó ṣe kùn bí òkò kọjá wọn lójijì ló tún kan àwọn ọlọ́pàá míì níwájú tí wọ́n ti kó táyà dínà márosẹ̀. Èyí ló sì mú kó yàbàrà lójijì, ṣùgbọ́n tí kò rí kinní ọ̀hún ṣe dáadáa tó sì lọ́ọ́ forí ọkọ̀ Toyota aláwọ̀ pupa rẹ́súrẹ́sú tí nọ́mbà rẹ̀ jẹ́ AGL 830 CR náà sọ kọ̀ǹkéré ẹ̀gbẹ́ títì, ó hú kọ̀ǹkéré ọ̀hún tán. Bó tilẹ̀ jẹ́ pé dẹ́rẹ́bà náà kò fi bẹ́ẹ̀ farapa, gbogbo iwájú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà ló rún jégé, táyà iwájú ti wọ́ sẹ́gbẹ̀ẹ́, àwọn òpó tó gbé táyà dúró tí wọ́n ń pè ní ṣáfìtì méjèèjì ti yọ bọ́lẹ̀ títí kan ẹ́ńjìnì ọkọ̀ náà léwu ti wú. Ṣá àwọn agbófinró tọkùnrin yìí ń sá fún ni wọ́n pàpà wàá mú un níbẹ̀. Ọlọ́run sì bá a ṣe, iwájú ẹ̀ka ọ́fíìsì àwọn road safety tó wà ní 7 Up níjàmbá náà ti ṣẹlẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n ti fi ọkọ̀ tí wọ́n fi ń wọ́ òkú mọ́tò wọ́ àwókù ọkọ̀ rẹ̀ lọ sákàtà wọn, wọ́n sì fi páńpẹ́ òfin mú awakọ̀ ọ̀hún. Ibẹ̀ ni yóò ti máa dáhùn àwọn ìbéèrè tí wọ́n fẹ́ bí kí wọ́n tó ka ẹ̀ṣẹ̀ rẹ̀ sí i létí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.